Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti yan ọmọ Yorùbá kan sí ipò ti àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ ilẹ̀ òkèèrè kan ni wọ́n ti pè fún òmìnira Ọmọyẹlé Sowore lójú ẹsẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnìkan tí í ṣe gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí afẹ́fẹ́ kan èyí tí àwọn akẹ́kọ̀ọ́ kan fà sí imú ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀gá àgbà fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ igbákejì ọ̀gá àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà nílẹ̀ Yorùbá ni ó ti fi dá àwọn ará ìlú lójú wípé àwọn ọmọ tí wọ́n jí gbé àti olùkọ́ wọn ni wọn yóò di gbígbà padà láìpẹ́. Ẹnìkan tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí Bello Turji ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣetán fún ọ̀rọ̀ àlàáfíà àbí ogun pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ebenezer Akinsanmiro ni ó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti yan ọ̀jọ̀gbọ́n Olúwatóyìn Tèmítáyọ̀ Ògúndípẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ alága ìgbìmọ̀ kan tó ń rí sí ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ gíga yunifásítì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni yìí ló gba èkúdà lọ́wọ́ ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n Olúfẹ́mi Ráfẹ̀ Àìná, ẹni tí ó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn ọdún kan tó lò ní ipò náà. Bí ẹ kò bá gbàgbé wípé nínú oṣù kejì ọdún tí ó kọjá ni wọ́n yan ẹni yìí sípò. Ògúndípẹ̀, ẹni tí ó jẹ́ igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun ni yóò máa tẹ̀síwájú nípa ti iṣẹ́ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ògúndípẹ̀ ni ó ti jẹ́ ọmọ ẹgbẹ́ lóríṣiríṣi nípa ti àwọn àjọ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń retí àwọn ìwà adarí láti ọ̀dọ̀ ẹni yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe yàn sí ipò yìí. Bákan náà, gbogbo ohun tí yóò máa ṣe ni yóò máa lọ ní ìbámu pẹ̀lú èròǹgbà àkọmọ̀nà ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ ilẹ̀ òkèèrè kan ni wọ́n ti ké sí àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà láti yọ̀ǹda Ọmọyẹlé Sowore lójú ẹsẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé dídá tí wọ́n ń dá dúró ló jẹ́ èyí tí ó ń tàpá sí àlàáfíà àti ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ náà ni wọ́n sọ eléyìí ní ìbámu bí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ṣe pa láṣẹ wípé kí wọ́n lọ dá Ọmọyẹlé Sowore jókòó sí ọgbà àtúnwàṣe ní Kùjé lẹ́yìn tí wọ́n tẹ́tí gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Nínú ọ̀rọ̀ kan èyí tí àjọ náà fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ẹ̀sùn èyí tí Ọmọyẹlé Sowore òun kojú ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ́ èyí tí kò lẹ́sẹ̀ nílẹ̀, àti wípé lára ẹ̀sùn tí wọ́n fi kàn án ní pé ó bu ẹnu àtẹ́ lu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé àwọn fagi kìlọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé bí wọ́n ṣe ń tẹ̀síwájú láti máa dá Ọmọyẹlé Sowore ni ó léwu sí ẹ̀tọ́ ọmọ ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé Ọmọyẹlé Sowore ni kò ṣe ohun tí wọ́n lè fi sọ wípé kí wọ́n tì í mọ́lé. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti kó àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama Lady of Apostle ti ìlú Ìjẹ̀bú Òde kúrò lọ sí ibòmíràn nígbà tí iṣẹ́ ìwádìí ń tẹ̀síwájú nípa ti afẹ́fẹ́ kẹ́míkà kan èyí tí ó fẹ́ ní agbègbè ilé ẹ̀kọ́ náà. Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí agbègbè ilé ẹ̀kọ́ náà, tí wọ́n sì sọ di mímọ̀ pé wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé afẹ́fẹ́ kan èyí tí ó ṣe ìpalára fún àwọn akẹ́kọ̀ọ́ kan ṣáájú ni wọ́n rí ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé wọ́n ti kó àwọn akẹ́kọ̀ọ́ wọn àti àwọn olùkọ́ lọ sí ibòmíràn láti máa tẹ̀síwájú nípa ti ètò ẹ̀kọ́ wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ àyíká àti ètò ìlera pẹ̀lú àwọn àjọ mìíràn láti rí pé wọ́n ṣiṣẹ́ ìwádìí lórí ohun tó ṣokùnfà nǹkan wọ̀nyí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣèjọba rẹ̀ yóò máa tẹ̀síwájú láti máa ṣe ààbò fún àwọn akẹ́kọ̀ọ́, olùkọ́ àti àwọn agbègbè tí ọ̀rọ̀ náà kàn ní ìpínlẹ̀ Ògùn. Ẹnìkan tí í ṣe adarí fún igbákejì àwọn ọ̀gá àgbà Ní ilẹ̀ Yorùbá, Ọ̀gbẹ́ni Adégòkè Fáyọ̀adé ni ó ti fi dá àwọn ará ìlú lójú wípé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọn yóò rí gbà padà láyọ̀ àti àlàáfíà. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ajé lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ìgbìyànjú ni ó ti ń lọ lórí ọ̀rọ̀ àwọn ẹni wọ̀nyí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n sì ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ yìí wọ́n di gbígbà padà láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bó ṣe ń fi èsì sí ọ̀rọ̀ tí àwọn ènìyàn ń béèrè lọ́wọ́ rẹ̀ lórí ọ̀rọ̀ owó ìtúsílẹ̀ tí àwọn ará bíi ń béèrè fún, ó ní iléeṣẹ́ ọlọ́pàá kò ní bá wọn dúnàdúrà lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí, ìpè ohun tí àwọn gbájúmọ́ lásìkò yìí ní òmìnira àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú, tó sì ṣe àlàyé wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àgbéyẹ̀wò ni àwọn tí ń gbé yíyẹ̀wò láti rí i pé àwọn ọmọ yìí di gbígbà padà láyọ̀ àti àlàáfíà, àti pé ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Ọlátúnjí Dísù ni ó ti ń ṣe gbogbo àwọn nǹkan láti kojú ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ògbóǹtarìgì olórí àwọn agbésùmọ̀mí Bello Turji ni ó ti sọ di mímọ̀ pé ojúṣe àwọn níbi ìkọlù tó wáyé láìpẹ́ yìí ní ìlú Sokoto, ìpínlẹ̀ Sokoto àti ìpínlẹ̀ Zamfara ni ó ti di wípé kí àwọn fi èròǹgbà wọn hàn lásìkò yìí, wípé àwọn ti ṣetán láti jókòó jíròrò pọ̀ pẹ̀lú ìjọba wọn. Ní eléyìí ló wáyé nínú fọ́nrán kan yìí tí ó gbòde kan lórí ẹ̀rọ ayélujára ní ogúnjọ́ oṣù tí a wà yìí. Nínú fọ́nrán yìí ní Bello Turji ti sọ eléyìí dímọ̀ ní èdè Haúsá wípé àwọn ti ṣetán láti jókòó sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ìjọba tí wọ́n bá fẹ́ ọ̀rọ̀ àlàáfíà. Bákan náà, tí wọ́n bá fẹ́ ọ̀rọ̀ ogun, àwọn ti ṣetán pẹ̀lú wọn. Bákan náà ni ó sọ ọ́ di mímọ̀ pé àwọn ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti bí àwọn ti fẹ́ dúnàdúrà pẹ̀lú àwọn aṣojú ti ìjọba ní àwọn agbègbè tí ọ̀rọ̀ kàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ebenezer Akinsanmiro ni wọ́n ti sọ ọ́ dímọ̀ pé ó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan lẹ́yìn tó kùnà láti dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Pisa pátápátá. Akinsanmiro ní tó lọ sáà tó kọjá pẹ̀lú àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Pisa ni yóò ti ṣe bẹ́ẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 24. Níbi tí ọ̀rọ̀ dídùn yìí, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ní ọ̀rọ̀ kò wọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Pisa, tí wọ́n fi fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe Akinsanmiro ti padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Bí ẹ kò bá gbàgbé pé Akinsanmiro ló pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà ní kò pẹ̀lú agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.